Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó lọ wá sáyé, ó wá sáyé tó wá jẹ́ mọ́ ní kábíyèsí ẹ o, ọba àwọn ọba yóò ti yá ẹ wá wá bá mi lù wá mẹ́ta kan ní lé nǹkan kan tó ṣẹlẹ̀ ní mẹ́ta òfin. Kì í gbowó, kì í gbòbí olóore bá mi lọ sí nílẹ̀ bàbá, ilé mi pọ̀ sí nílẹ̀ o bàbá, ọba mímọ́ mẹ́ta lọ́kan ní. Ọba tó tó, ọba tó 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 tó, ọba kábíyèsí. Àpáta ìjìgòlù, ọba ńlá, Ọlọ́run o, kábíyọ̀sá oníbú ọrẹ o. Àpáta ìdìgbòlù, àpáta ìdìgbòlù, ọba ńlá. Hey, Ọlọ́run o, já Jèhófà oníbú ọrẹ o. Ire ayé ayé àti ọ̀run, ire ayé ayé àti ọ̀run, kábíyèsí bàbá yé. Ìrẹ̀lẹ̀ ni màá ń ké pé o. Ọba tó dá sánmọ̀ káàkiri, Ọlọ́run àgbà ńlá ayé. Tó bá rí bẹ́ẹ̀, mo ra bàbá, mo ra bàbá níwájú ẹ̀, mo ra bàbá, mo ra bàbá níwájú ẹ̀ o, ọba ńlá. Lizzy Anjorin, ìwọ mo kọrin fún, happy birthday to you. Mo bàbá, mo ra bàbá níwájú ẹ̀ o, àgbà òye. Kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, Ọlọ́run àdá, ọba ńlá. Yéè, kábíyèsí rẹ̀, Ọlọ́run àdá, alágbára. Mo ra bàbá, mo ra bàbá, mo ra bàbá níwájú rẹ̀ o, níwájú rẹ̀ o, Ọlọ́run ọba o. Mo ra bàbá, mo ra bàbá, mo ra bàbá, mo ra bàbá o, níwájú rẹ̀ o. Mo ra bàbá, mo ra bàbá, mo ra bàbá o, níwájú rẹ̀ o. Ẹ̀rùn ara mi appreciate ẹ̀. Bàbá, mo ra bàbá níwájú rẹ̀ o, ọba ńlá.
Mo rá bàbá, mo rá bàbá níwájú rẹ o, àgbà òye. Kábíyèsí rẹ, kábíyèsí rẹ, Ọlọ́run mi dà, ọba ńlá. Kábíyèsí rẹ, kábíyèsí rẹ, Ọlọ́run mi dà, àgbà òye. Mo rá bàbá, mo rá bàbá, bàbá, mo rá bàbá níwájú rẹ o, Ọlọ́run o, Ọlọ́run o, mo rá bàbá, mo rá bàbá o, níwájú rẹ o. Mo rá bàbá, mo rá bàbá o, níwájú rẹ o. Ẹ̀wọ̀n ara mi appreciate rẹ o. Ara mi àdúrà rẹ o. Ẹ̀wọ̀n ara mi appreciate rẹ o. Bàbá mi àdọ̀ rẹ. Gbogbo ayé mi appreciate rẹ o, bàbá. Ṣe tìyẹ o, bàbá. Yé! Ọ̀nà ọpẹ́ mi pọ̀, bàbá àgbà, ṣòye Lizzy Anjorin. Yé! Ohun tó ṣe láyé mi ó jọ mí lójú. Ọba tó ṣe ìlérí ẹ tó mú ṣẹ o. Yé! Gbọ̀wọ́ wá gbọ́pẹ́ mi, wá gbọ́pẹ́ lórí Lizzy Anjorin. Pẹ́ mi pọ̀, bàbá àgbà. Ohun tó ṣe láyé mi ó jọ mí lójú. Ọba tó ṣe ìlérí ẹ tó mú ṣẹ o. Jọ̀wọ́ wá gbọ́pẹ́ mi. Gbọ́pẹ́ mi tó. Guys, good morning, everybody. How was your night, guys? How you guys doing, guys? Ọpẹ́ mi pọ̀, bàbá àgbà. Hey, ohun tó ṣe láyé mi ó jọ mí lójú. Ọba tó ṣe ìlérí ẹ tó mú ṣe o. Jọ̀wọ́ wá gbọ́ ọpẹ́ mi, ó mess up. Pẹ́pẹ́ tí mo mú wá, Ọlọ́run bàbá àgbà wá gbọ́pẹ́ tí mo mú wá. Gbọ́pẹ́ tí mo mú wá, Ọlọ́run bàbá àgbà wá pọpẹ́ tí mo mú wá. Mo mú wá, Ọlọ́run bàbá àgbà wá gbọ́pẹ́ tí mo mú wá. Gbọ́pẹ́ ní bàbá àgbà wá gbọ́pẹ́ tí mo mú wá. Bàbá àgbà wá gbọ́pẹ́ tí mo mú wá. Ọlọ́run bàbá àgbà wá gbọ́pẹ́ tí mo mú wá. Mẹ́àdá ó wá gbọ́pẹ́ tí mo mú wá. Ọlọ́run bàbá àgbà wá gbọ́pẹ́ tí mo mú wá. Happy birthday to you, Lizzy Anjorin. Long life and prosperity, in good health and in wealth. Ìgbà ọdún ọdún kan ni fún ẹ o. Ṣé kò yẹ? Mo celebrate ẹ lẹ́nìí torí pé o ṣe birthday ni, torí nǹkan ayọ̀ ni birthday. Ìjọ tán bá bíyàn sílé ayé, nǹkan ayọ̀ ni, kò ń ṣe nǹkan ìbànújẹ́. Torí ẹ̀ mo ṣe parapọ̀ láti bẹ́ẹ̀ celebrate ẹ. I say happy birthday to you, Lizzy Anjorin. Gbogbo èpè ẹ, kí Ọlọ́run ọba lórí anybody tó ń ṣépè fún, kí Ọlọ́run ọba kó dà lé ẹ lórí padà ní agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo èpè tó máa ń ṣẹ́ fún àwọn ọmọ ọlọ́mọ, torí òní ni ọjọ́ tí wọ́n bí ẹ sáyé, Lizzy Anjorin. Gbogbo ẹbọkẹ́bọ tó ti gbé lórí ọmọ ọlọ́mọ, torí ọjọ́ tí wọ́n bí ẹ sáyé lélẹ̀, Lizzy Anjorin, mo dà lé ẹ lórí padà. Kí Ọlọ́run alágbára tóbi jọba ìyanu kó wá dà lé ẹ lórí, kó da gbogbo ìpè ìgbé, gbogbo nǹkan burúkú tó ti ṣe lórí àwọn ọmọ ọlọ́mọ lórí social media yìí, kí Ọlọ́run ọba kó bá mi dà lé ẹ lórí ní agbára ẹ̀jẹ̀ Jésù. Kó wá gbogbo àwọn ọmọ ọlọ́mọ, gbogbo ẹni tó fi ré, gbogbo ẹni tó dẹ̀ ní tó ní láti tún ṣe ibi fún, tó ní ọkàn láti tún ṣe ibi fún, kí ibi yẹn kó máa jẹ́lé ẹ lórí ní agbára ẹ̀jẹ̀ Jésù. Torí pé ìní gangan, ìní ni àtẹ̀jẹ̀ sí ẹ lórí, Lizzy. Gbogbo ibi tí ò ń ṣe ní kọ̀kọ̀ àbí tó ń ṣe ní gbangba, kó dàlé ẹ lórí ní èyí ní agbára ẹ̀jẹ̀ Jésù. I celebrate you, Lizzy Anjorin, for good. Happy birthday to you, Lizzy. Long life and prosperity, in good health and in wealth. Igba ọdún ọdún kan ní fún ẹ. Ló ti yẹ wàá pẹ́ láyé, ṣùgbọ́n ojú ẹ máa rí bi fún gbogbo ibi tó ń lé fún àwọn èèyàn ní burúkú, gbogbo ohun tó ń sọ ní burúkú sí àwọn èèyàn. Lizzy, wàá pẹ́ láyé láti jẹ burúkú yẹn ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí, torí pé ẹni tó bá ṣẹ́ ẹ̀gún sí, òun náà ló máa jẹ́. Lizzy Anjorin, gbogbo èpè tó ti fi ọwọ́ ẹ̀ ṣẹ́ ní èní tí wọ́n bí ẹ sáyé, Lizzy, mo ní kó wọnú ìṣẹ̀dá ẹ lọ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ó ti yẹ kí ojú ẹ báyìí kó máa fi ojú ara ẹ báyìí kó máa rí gbogbo ibi tó ń ṣe fún àwọn ènìyàn. And so shall it be. Wá gbọ́ irú, wá gbọ́, kí lorúkọ ẹ̀, wá gbọ́ irú àdúrà tó ṣe fún Mọ̀mí Ọbánlá. Mọ̀mí Ọbánlá, ẹ má bínú, mi ìmọ̀ yìí pé fídíò yẹn, ẹ má bínú, Mọ̀mí Ọbánlá, ṣé kò yẹ yín sí?
Ẹ má bínú, mummy ọba ńlá, ṣó ti yé yín sí? Mi mọ̀ pé kinní yẹn máa dùn yín gan. Fídíò yẹn, mi mọ̀ pé ó máa dùn yín gan, torí pé mo rí i pé mo sọ fún ní ìgbà yẹn. Hello, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ àǹtí. Ẹ̀yin lẹ sọ pé ká má máa lo mà fún yín. Ẹ káàárọ̀ àǹtí. Yes, eléyìí wà òkè sà. Bẹ́ẹ̀ ni. Yẹ mélòó lẹ fẹ́ rà? Alright. No, àṣe discount. Discount wo la ti ṣe? Àṣe discount mọ́ o. Mélòó lẹ fẹ́ rà? Ginger meter is £75. Postage is £10. Màá send account number sí mi sí yín. Ẹ bá mi ṣe hi sórí WhatsApp mi kí n lè rí yín, torí tẹ bá ń pè mí, mi ní lè rí yín. £10 ní postage, £10 9p òun ní postage. Ẹ ṣe hi sínsìn. Yẹ tẹ bá ti ṣe hi, máa rí yín. Yẹ mo ti rí nọ́mbà yín. Yẹ máa send account number síbẹ̀ nsìn. Máa bá yín post ẹ̀ ní 2 o'clock. Ẹ ṣe gan-an. Ẹ máa ṣe mọ̀ pé nìní ẹ fún mi ní email yín, ẹ mọ time tó máa gbé wá lọ́la. Tí ẹ bá gbà lọ, ó yẹ kẹ́ ẹ gbà lọ́la torí wọ́n sì ń ṣiṣẹ́ lọ́la. Yẹ ó yẹ kẹ́ ẹ gbà níjọ́ Saturday. Bóyá mi máa gbé wá fún yín. Bẹ́ẹ̀ ni mà. Mi mọ time mà, ẹ má bínú àǹtí. Mi mọ time, mi mọ time. Bí máa ṣe ń sọ mà nìyẹn. Má bínú, mi mọ àǹtí lò. Má bínú àǹtí. Alright. Okay àǹtí, okay. Alright. Mo ti send ẹ mà. Mo ti send ẹ mà. Alright. Ẹ ṣé gan-an àǹtí. Ẹ̀yin èèyàn tẹ́ máa ń bínú, mi mọ èjì yín, ó ti yé yín sìn. Tí bá tiẹ̀ mọ èjì yín gan, mi ní rántí because ọjà ni mò ń tà. Ṣé kò yé yín sìn? So mi mọ bí máa ṣe change ẹ̀. Ẹ má bínú sí mi. Ẹ̀yin tẹ́ bá kéré jù mí lọ, ó ti yé yín sìn. Ẹ ló àǹtí, ẹ má bínú mà. Ẹ má bínú. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú àǹtí. Ṣé kò yé yín sìn? Ẹ̀yin tí ẹ bá kéré jù mí lọ, tí bá lo mà fún yín, kò mean anything lọ́dọ̀ mi. Ẹ kàn calm down. Ṣé kò yé yín sìn? Bí máa ṣe ń dá everybody lóhùn nìyẹn. Tí bá ń lo àǹtí, mo máa mix it together, má ti gbàgbé. Kò kí ń ṣe way mi nìyẹn. Ó ti yé yín sìn. Way mi ni máa ń respect èèyàn. Ó ti yé yín. Mi mọ bí máa ṣe máa lówó fún yàn. Ó ti yé yín sìn. Ẹ má worry pé à ó jù mí lọ, ó ń lo mà fún mi. Ẹ má worry nípa ẹ̀. This is just a business tí mò ń ṣe and I'm used to it láti máa lo mà fún yàn. So ẹ má worry nípa gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé yín sí? Tẹ́ bá ń worry, lẹ máa máa wò pé ah, ẹni tó jù mí lọ tó ń lo mà. Don't worry about it. That is my way of my business. Ó dẹ̀ ti mọ́ mi lára. So 2025, you want me to change? I can't change. Do you understand? Don't be angry. Me mama bínú and Amayowa ẹ jù mí lọ could mean anything. God sees my heart, does not mean anything. Does not mean anything to me. Ṣé kò yé yín sìn? Ẹ jẹ́ àpadà sórí Lizzy Anjorin. Lizzy Anjorin. Anyway, I'm part of the people that celebrated you in 2025. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan pé mo celebrate ẹ in 2025. Do you understand? Ṣé kò yé? Look at your life today. Look at your life. God Almighty totally write you off. Almighty God totally write you off. Look at your life. Tí àwọn èèyàn, nǹkan tí àwọn èèyàn bá ní tó máa ti celebrate ara wọn, you be the one to bring it on social media. You laugh of them, you will make mockery of them, you will mockery them, you will make mockery of them pé nǹkan tán wọ̀ yẹn ò dáa, kíní kan ní ìgbà kan wo you ṣáàtù. Look at your life today. You are now being the one mockery. Ṣé kò yẹ ń sìn? You are now the real mockery tí ayé wa mockery lénìí.
Ó máa rẹ́ni tó lo bead, ó máa sọ pé bead ẹ̀ ò dáa. Whereas ẹlẹ́lẹ́ni ò fẹ́ jalè, ẹlẹ́lẹ́ni ò fẹ́ lọ ṣe fake transfer. Ṣé kò yẹ kọ́ máa lọ mú ẹlẹ́lẹ́ni ní Ìdúmọ̀tà? Ẹlẹ́lẹ́ni máa lo nǹkan tó ní. Wọ́n ní ṣe bó ṣe mọ ẹlẹ́ kíní kan ṣàpọ́n. Wọ́n ní tó bá ṣe bó ṣe mọ, àṣírí ẹ máa bò. Do you understand? Àṣírí ẹ wá tú, kò sí apá títà mọ́, kò sí ẹsẹ̀ títà mọ́, òrò apáta, òrò ẹsẹ̀ tà, ó ti wá ṣá málámálá fún ẹ. Look at your life. Look at Mommy Obanla, the angel that you lose. You lose an angel. Look at your life today. Look at bí lọ́wọ́ gbogbo àwọn birthday ẹ nísàlẹ̀. I woke up today, I was looking at your birthday from 2022. Láti 2022, láti 2021, got that celebrate. Look at your life. I was like, so am I the part of people that celebrated you for so many years? Look at your life. You were so happy. Even your husband was so happy. Look at your life today. You have dragged everyone away. Mo bó sọ yí pé ìyá ẹ máa lọ fẹsẹ̀ ní Mile 12. Mo bó sọ pé ìyá ẹ máa ń lọ sí Mile 12 lọ fọsẹ̀ fún àwọn ènìyàn. Ìyá ẹ máa ń mú ẹ lọ ta ọsàn. Ìyá ẹ máa ń mú ẹ lọ ta súyà. Ìyá ẹ máa ń mú ẹ lọ ta fọsẹ̀. You could be the one. You could be their child to be humble. You could be the one to be humble. You cannot come from a family of nobody and be not humble. O lè wá láti ìdílé tálákà kó má humble. It's not possible. It's not possible. You cannot come out from a tálákà place. You need to remember where you are coming from and where God Almighty have taken you to. But kí ló ń ṣe fún àwọn tó tálákà bí ẹgbẹ́ ẹ, tó jẹ́ yí pé atálákà ni wọ́n, tí wọ́n náà mọ̀ yí pé wọ́n ń fà á nínú ayé ni? Kí ló ṣe fún wọn? Kí ló ṣe fún wọn? Hello? Ànípọ̀ mọ́ a máa kú omi bá ní 2 ma, 2 o'clock máa kú omi bá, àbí tó 2 ẹ máa débẹ̀. Okay, that's fine. All right then. Okay, ẹ ṣé gan ma. Kí lẹ rí ma? Kúlíkúlí wà, kúlíkúlí. Mo ti ẹ̀ mọ̀ nǹkan tí mo ṣe fún àwọn kúlíkúlí yẹn. Mo ti ṣe ní 2020 for everybody. Ló bá bà wá tán. Ẹ bá ti dé bí nǹkan tẹ́ máa gbà lélẹ̀ láti fún yín ní nǹkan báyìí, má complain. Ẹ gbọ́, mò ń bù ní púpọ̀ púpọ̀ tẹ́lẹ̀. Ẹjọ́ mi fẹ́ kó tán. Ó ti yẹ yín, 30 kg ti fẹ́ tán. Mò ń bù ní púpọ̀ púpọ̀ because mo rí pé, ah, kíní ti gbàyè jù. Ó ti yẹ yín sí ibùdáde rí pé ó ti fẹ́ tán, ó ti kú bí àbí 4 kg. So mo ti wá ń ṣe ní 20 20 pieces. So ẹ má bínú, ẹ̀yin tẹ́ ti gba púpọ̀ síwájú, ṣó ti yẹ yín sìn? Ẹ̀yin tẹ́ bá ti wá sí ìwà yín ti bá hand over eléyìí fún yín, ẹ má bínú torí mo fẹ́ kó kárí. Torí gbà ẹ̀ mò ń wò pé ìjọ́ òní kúlíkúlí máa tán, kúlíkúlí 30 kg, pé ìjọ́ òun ló máa tán. Òun mo ṣe ń bù ní púpọ̀. Láìlọ́ọ̀nù ńláńlá báyìí ni máa ń gbé sí, láìlọ́ọ̀nù báyìí ni máa ń gbé kúlíkúlí yẹn sí, láìlọ́ọ̀nù ńláńlá báyìí òun máa ń gbé kúlíkúlí sí fún wọn tó bá ti ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó ti yé yín sìn. Irú kúlíkúlí ti máa ń fún wọn lélẹ̀ tó bá ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Pé bá lè mọ̀ pé mi ò parọ́, báyìí mi ṣe máa ń fún everybody tó bá ti wá, báyìí mi ṣe máa ń fún wọn tó bá ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí mi ṣe máa ń gbé fún wọn lélẹ̀. Ó ti yé yín sìn. Bọ̀ ìgbà tó ti wá kú bíi box, bíi báàgì bíi márùn, ó ti kú bíi márùn, wá pé, ah, kúlíkúlí yẹn má ti fa fẹ́ tán lórí nísinsìnyí. Wọ́n á bẹ̀rẹ̀ sí ń ṣe báyìí. So báyìí mi ṣe máa fún yín sìn. So ẹ má bínú, ẹ má bínú o, ẹ má lọ bínú o. Panámáyọ̀wá, kúlíkúlí báyìí ló fi wọ̀n wá tẹ́lẹ̀ o. Tòótọ́ ni, ìwé eléyìí ni mo fi wọ̀n yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣó ti yé yín? Bọ̀ nítorí pé ó ti wá kú bíi mẹ́rin àbí márùn, ó ti yé yín sìn. Just how many weeks? Just 2 weeks. Ah, no, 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 ẹ ti jẹ 30 kg, 30 kg tán. Máyọ̀wá gan like ẹ̀. Alright, tẹ bá ti wá mà, ẹ ṣé gan mà. Alright, eléyìí là ń fún yín sí. Ẹ má bínú bí mo ṣe tún sọ, ẹ má bínú. Anytime tá a bá ti gbé ọjà wa, máa tún gbé kúlíkúlí sí wa. Ẹ wò, kúlíkúlí is very nice. It's a very nice kúlíkúlí. Hello, Mummy Anamayo, ẹ káàárọ̀ sà. Voice yìí ni okay.
Oh, ẹ má bínú, voice ń jọ ọkùnrin. Okay, yeah, ni, yeah, why not? £40 ni. Yeah, a ní lílọ̀, a ní lílọ̀, a ní lílọ̀, a dẹ̀ ní èyí tí wọ́n ti lọ̀, a ní ọ̀gbọ̀nà lílọ̀, a ní èyí tí wọ́n ti lọ̀. £40, £40 ní méjèèjì, 1 1 kg, àti ìtàn ti lọ àti ìtàn ti lọ, 40 40 pound ni wọ́n. £40 lélẹ̀, £40 náà ní ìtàn ti lọ, ìtàn ti lọ náà àti ìtàn ti lọ náà, £40 ní. Ètí rí, 1 1 kg each ni wọ́n, 1 kg each làwọn méjèèjì. Ṣe ti rí? 1 1 kg each ni. Àpọ̀n ní èyí tó ti lọ àti ìtàn ti lọ, méjèèjì lánàá. Ẹ má ẹ̀ sí láti wá. Alright. Ṣé kò yẹ yín sìn, guys? Guys, bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, in this life, mi ò rí ẹni tó jáde láti inú ilé tálákà. Àwọn tó tálákà bíi titi ẹ̀, àwọn ló máa máa balẹ̀ ayé wọn jẹ́. Àwọn tó jẹ́ pé ẹjọ́ tó jẹ́ pé àwọn náà jáde láti ilé tálákà, you have to respect them when you become somebody's life. Ẹni tó tálákà bíi titi ẹ̀, you need to respect them. Ṣé kò yẹ yín sìn? Ẹni tó tálákà bíi titi ẹ̀, o ní láti respect wọn. Do you understand? Ẹ̀yin èèyàn, tó bá become somebody in life, you are a tálákà, Ọlọ́run wá gbé ọwọ́ ẹ̀ sókè. Èèyàn tó dàbí tálákà bíi titi ẹ̀, ò ní put wọn down. They can still become somebody more than you tomorrow. They can become billionaire and you are millionaire. Kò tí yẹn ń sìn, wọ́n lè ga jù ẹ lọ, because Ọlọ́run tó ṣe titi ẹ kò tí kú òun bẹ́ẹ̀, ó sì lè ṣe titi wọn náà. Nǹkan tí mo ń sọ nìyẹn. You don't just destroy somebody because Ọlọ́run ti gbé ẹ sọ́wọ́ sókè. Ṣé o mọ̀ pé Ọlọ́run tó gbé ẹ sọ́wọ́ sókè yẹn, ó lè gbé ẹ ṣubú padà, ó lè sọ ẹ́ di nobody? And ìpadà tálákà òun ló dáa jù. Tálákà tó wá ní ìpadà sí rere, tó wá padà sí aburú, ó mọ̀ pé òun ni ò dáa. Ìwọ náà wò gbé sí ayé ẹ lọ́jọ́ tèmi. Tó bá rí àwọn tó jẹ́ tálákà, wàá máa ṣe bíi pé o ò tó ìṣẹ́ àti ìyà, o ò tọ́ wò rí. Wọ́n máa ṣe bíi pé ìwọ tó máa sọ pé ìyá bí ìyá ẹ̀ ṣe jìyà tó ṣe dìṣẹ́ tó, ìyá ò rí lé 2,000 gbé tó fi kúrò láyé. Ìyá tó bí ẹ, Lizzy, ìyá tó bí ẹ kò rí lé ₦2,000, kò lè gbé ilé yẹn tó fi kúrò láyé. Ilé àlàpà nìyá ẹ, ìyá ẹ sọ́fà tó fi kú ni. Irú mummy ọba ńlá, màmá mummy ọba ńlá, ìyá tó bí mummy ọba ló máa ń lọ sí Amẹ́ríkà ṣeré ni, ó máa ń lọ sí London ṣeré. Kò sílùú tí ìyá yẹn fẹ́ wọ̀ tí ìyá yẹn ò wọ̀. Ìyá ò sọ́fà. Ìyá mummy ọba ló wọ àkísà jáyé, kò wọ aṣọ àkísà jáyé, kò wọ aṣọ ẹ̀sìn jáyé. Irú mummy ọba ńlá yẹn, bí mo ṣe sọ fún ẹ nígbà tó sọ fún mi pé, mo sọ fún ẹ pé màmá yìí gbé genuine love wá bá ẹ o, fi sílẹ̀ o. Àwọn èèyàn tó bá gbé genuine love wá bá ẹ, you will never see them asking you nothing. They will use their money to finance you. They will use their money láti ṣe nǹkan tó dáa fún ẹ. They will never wait for you to give them money. Òun làwọn èèyàn tó dáa tó bá wọnú ayé ẹ, tí wọn ní ẹ lára nínú owó, wọn ò fi nǹkan kan ní ẹ lára. Àwọn èèyàn tó dáa ni wọ́n. Ṣé kò yẹ yín sìn? Ìwọ ọmọ mi ó bá ń lọ yẹn, wàá máa gbé yẹ ṣe pé lẹ́yìn tó ti sọ owó ọ̀wọ̀ báyìí. Ìwọ ló sọ̀rọ̀ yìí o. Ṣé kò yẹ? Máa gbọ́ àdúrà tó gbà fún mummy ọba ńlá o.
A dúpẹ́ lọ́wọ́ yín mà, gbogbo ìdílé wa, a dúpẹ́, àmọ́ lóore. Ẹ ṣé mà, ojú òní tì yín. A máa ń pè yín ní mummy mummy, ẹ ní dàgbà yà. A máa ń pè yín ní mummy mummy, ń tẹ́ máa fi máa ṣe mummy fún wa, ọ̀run á fún yín.
Máa gbọ́, máa gbọ́.
Ń tẹ́ máa fi ṣèyàwó lọ́dẹ̀dẹ̀ daddy, ọ̀run á pèsè ẹ̀ fún yín. Ń tẹ́ máa fi ṣèyá fún wa, ọ̀run á pèsè ẹ̀ fún yín. Gbogbo yín tẹ́ wá gbéra, tẹ́ dìde wá, nǹkan ayọ̀ kò ní tán nínú ilé yín. Bọ́mọ aráyé ṣe máa máa gbéra láti wá kí yín kú oríire ayọ̀ rẹ lójoojúmọ́. Gbogbo ìdáwọ́lé yín á yọrí sí rere. Gbogbo ìdáwọ́lé yín á yọrí sí rere. Gbogbo ibi tẹ́ bá rìn sí, ẹ̀ bá àánú pàdé. Gbogbo ohun tẹ́ bá ṣe, àánú lẹ́ máa fi gbà. Ẹ ní ṣoore kó lórí burúkú ẹ̀dá. Ẹni tí ṣe tí tó náà kò
Gbọ́, ó ní wọn ò ní ṣoore fún olórí burúkú ẹ̀dá tí mọ̀mí ọba lòdẹ̀ mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni ẹ́. Màmá yìí ò mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni ẹ́, ẹni tí wọn kì í súnmọ́, ẹni tí wọn ń jírí, ẹni tí wọn ń jí kò. Màmá yìí ò mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni ẹ́. Tí màmá yẹn bá mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni ẹ́, jẹ́ ó máa ṣoore fún ẹ. Èrè tí family ẹ gangan, ìyá tó bí àwọn ẹbí ẹ, kò sẹ́ni kankan tó mọ̀ ìyá ẹ. Àwọn ẹbí Àkànó, kò sẹ́ni tó mọ̀ ìyá ẹ, kò sẹ́ni tó sọ pé ẹ̀ lò ó. Ṣáà máa ní ọ̀rẹ́ láti kékeré, kò sí ọ̀rẹ́ ẹ tó sọ pé happy birthday fún ẹ. Nobody. Màmá yìí ló kó gbogbo àwọn ẹbí ẹ̀, ó kó àwọn ẹbí ẹ̀. Mánéjà màmá yìí, ó máa ń ṣe birthday every on the 4th of April. Màmá yìí ò ṣe birthday wọn. Màmá yìí kó iṣu, ó kó gbogbo oúnjẹ wá gbá ẹni, ó ṣe cake pẹ̀lú owó ara ẹ̀ ni ló fi ṣe cake fún ẹ nígbà yẹn. Ó máa fún lómi tí ìyá yẹn fi kú ọ̀bẹ, omi tó kéré jù báyìí ò fún anybody mu. Àwọn tó wá láti Ìbàdàn gan ò fún wọn lówó mọ́tò. Gbogbo àwọn tó wá níjọ́ yẹn, kò sí kankan nínú wọn tó fún lówó mọ́tò. Ìyá ọba ńlá tó tiẹ̀ nídìí owó mọ́tò, ó fi omi lọ gbogbo àwọn tó kó wá. Gbogbo àwọn tó wá bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ de èpè ló gbé wọn ṣẹ́ lọ́jọ́ tèmi. Àwọn ọmọ ọmọ bí ọba ńlá lẹ́ni ò gbé wọn ṣépè ní. Lizzy, wá suffer. Happy birthday to you, ṣùgbọ́n o máa suffer nínú ayé kó tó lọ. Lizzy, ṣé kò yẹ yà ẹ́? Wá suffer nínú ayé kó tó lọ. Happy birthday to you, Lizzy. Long life and prosperity. Kò yé ya ẹ̀, ṣùgbọ́n o máa suffer, Lizzy. Wá suffer. Gbogbo èpè tó gbé mọ́mí ọba ńláṣẹ́, ó máa wọnú ìṣẹ̀dá ẹ̀, Lizzy. Ó máa ràn mọ́ ìṣẹ̀dá, ràn mọ́ gbogbo ìṣẹ̀dá tó tara pọ̀ pẹ̀lú ẹ̀. Ó ti yẹ, èpè yẹn máa jọ jà yín pọ̀ ni. Gbogbo èyí tẹjọ gbé mọ́mí ọba ńlá ṣépè, torí pé mo sọ fún ẹ, mo ní truly truly, tóòtọ́ tóòtọ́ ló sọ pé Anamáyọ̀wá, kí lorúkọ ẹ̀, ó ní pé forgiveness is a sin. Mo accept bẹ́ẹ̀. Mo ní pé kò kí ń ṣe fún ọba ńlá, because mo wọnú ọba ńlá, mo rí pé she have genuine love to you. That family have a genuine love for you. She have a genuine love for you. Mo ní let forgiveness má jẹ́ kó jẹ́ sin sọ́dọ̀ ọba ńlá. Tó bá jẹ́ pé òun nìkan ló máa dáríjì, ó sì wà òkè, torí olórí burúkú làwọn tó wà nínú saga, because tó bá di lọ́la, wọn àtẹ̀sí ẹ lójú. Ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, because inú saga ló wà, inú saga ló máa kú sí. Iṣẹ́ táwọn fi ń jẹun nìyẹn. Ṣé kò yé ya ẹ? But eléyìí, she have a genuine love to you. Kò fi platform ẹ̀, kò fi gbowó rí, kò fi show kankan tó ṣe lórí social media kò fi gba monetization, kò fi support ẹ as a good mother, pé kò yé ya ẹ, pé ká yí ẹ má bàa bàjẹ́. But ní ọjọ́ tẹ̀ní, Lizzy, gbogbo èpè tó ti wá gbé mọ́mí ọba ńlá jẹ́ àti gbogbo ọmọ tó ta rẹ̀ jáde, Lizzy, kó máa já ẹ, kó já ẹ tẹbítẹbí, kó já ẹ tarata, àti gbogbo àwọn tó so mọ́ ẹ, àti gbogbo nǹkan tó ń dùn nínú ẹ. Gbogbo èpè tó ti ṣẹ́ léyà yẹn lórí, kó lọ já ẹ, kó já ẹ tẹbítẹbí lágbára ẹ̀jẹ̀ Jésù. Ó yẹ, torí èní la bí ẹ, èní la tẹ̀jẹ̀ lé ẹ lórí. Gbogbo ohun tí n bá bá bẹ́ fẹ́fẹ́ sọ, kó wọnú afẹ́fẹ́, kó lọ fẹ́ lu ẹ, Lizzy, kó fẹ́ lu ìṣẹ̀dá ẹ, kíbi kó rọ̀ mọ́ ṣẹ̀dá ẹ lọ́jọ́ tèmi ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹ, Lizzy. Ẹ kò yẹ, má gbọ́, má gbọ́.
Ẹni títí ẹ
Wo lórí burúkú ni ẹ. Má gbọ́ o, ó ní má gbọ́ o.
Gbogbo ìdáwọ́lé yín á yọrí sí rere. Gbogbo ibi tẹ́ bá rìn sí, ẹ̀ bá àánú pàdé. Gbogbo ohun tẹ́ bá ṣe, àánú lẹ máa fi gbà.
Tó ń gbọ́.
Ẹni títí ẹ ti jóná kò ní kó lọ́mọ ti yín. Iṣẹ́ tí Ọlọ́run ti parí ló máa gbé wá fún yín. Gbogbo ẹ̀dá tó wà níbí lẹ́nìí, tó ń ṣàmì, tó ń wò wá àti tó ń jókòó síbí, àtèmi o àti ẹ̀yin, níwòyí àmọ́dún, àgbégbá ọpẹ́, àgbégbá ọpẹ́, àgbégbá ọpẹ́ ayọ̀ níwòyí àmọ́dún. Ibi ìbáyìí, ẹ ní fẹsẹ̀ lásán wá, ẹ ní gbé mọ́tò nìkan wá, ẹ gbé private jet wá. Àwọn aṣẹ́ nípa àbísíwájú ń bí. Thank you so much, mommy. We love you so much. Ẹ fún wa ní one minute. Daddy wa nsàlẹ̀, àwọn náà ẹ mo ní ẹ má bínú, bàbá wa wà.
Kò sí nǹkan kan, ó ti yẹ, èpè nìkan ló ń jà. Ṣé kò yẹ? Ó jẹ́ lọ túbá. Ó ti yẹ, Ọlọ́run ló mú ló mọ̀ Mú ìbílẹ̀ wá sínú ìgbésí ayé láti wá jẹ́ pàṣán ayé. Ọlọ́run fi ìbílẹ̀ ṣe pàṣán ayé láti fi nù ẹ́ ní pàṣán ayé ni. Ọlọ́run mọ̀ọ́mọ̀ mú ìbílẹ̀ wá sínú ayé ẹ̀ láti wá fi pàṣán nù ẹ́.